Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ta ló ni ọ́? Àkọ́sórí wa lárí nínú ìwé Jòhánù kìíní orí kẹrin ẹsẹ̀ ìkẹfà. Ti Ọlọ́run ni àwa, ẹni tí ó bá mọ Ọlọ́run ó ń gbọ́ ti wa, ẹni tí kì í bá ṣe ti Ọlọ́run kò ń gbọ́ ti wa. Nípa èyí ni àwa mọ ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí èké. Jòhánù kìíní orí kẹrin ẹsẹ̀ ìkẹfà. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù kìíní orí kẹrin, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkeje. Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Èyí ni ẹ ó fi mọ ẹ̀mí Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí ó bá jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara, ti Ọlọ́run ni. Gbogbo ẹ̀mí tí kò sì jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara kì í ṣe ti Ọlọ́run. Èyí sì li ẹ̀mí aṣòdì sí Kristi náà tí ẹ̀yin ti gbọ́ pé ó ń bọ̀, àti nísinsìnyí ó sì ti dé sínú ayé. Ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run li ẹ̀yin, ẹ̀yin sì ti ṣẹ́gun wọn, nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Ti ayé ni wọ́n, nítorí náà ni wọ́n ṣe ń sọ̀rọ̀ bí ẹni ti ayé, ayé sì ń gbọ́ tiwọn. Ti Ọlọ́run ni àwa, ẹni tí ó bá mọ Ọlọ́run ó ń gbọ́ tiwa, ẹni tí kì í bá ṣe ti Ọlọ́run kò gbọ́ tiwa. Nípa èyí ni àwa mọ ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí èké. Ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́, a bí i nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí o bá ka àwọn ẹsẹ̀ Bíbélì bíi Kọ́ríńtì kìíní orí kẹfà ẹsẹ̀ 20, èyí tí ó wí pé a ti rà ọ́ ní iye kan, ó lè bẹ̀rẹ̀ sí ní wòye, rà mí láti ọwọ́ ta ni? Nígbà wo ni mo gbà kí ẹlòmíràn ní mi, èyí tí ó wá fa kí á rà mí kúrò lọ́wọ́ ẹni náà? Ìpèdè yìí fúnra rẹ̀ sọ fún wa pé gbogbo ẹ̀dá ènìyàn, yálà wọ́n mọ̀ ọ́n tàbí bẹ́ẹ̀ kọ́, àti bí ó ṣe wù kí ó rí lára wọn ni ó jẹ́ pé ẹnìkan ló ní wọ́n. Ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ ìkarùn-ún sọ fún wa pé a lóyún gbogbo ènìyàn nínú ẹ̀ṣẹ̀. Àfi ìgbà tí wọ́n bá di àtúnbí, wọ́n jẹ́ ohun ìní èṣù. Kò sí ẹni tí ó dá wà fúnra rẹ̀. Ẹ̀mí kan tàbí èkejì ló ní ènìyàn kọ̀ọ̀kan. Ìbéèrè náà nísinsìnyí ni pé, ta ló ní ọ́? O lè sọ wípé ìwọ ló ní ẹrú kan nípa bí a ṣe ń ṣàmúlò ohun ìní náà. Ohun ìní kan yóò ṣàfihàn ìwà àti irú ẹ̀dá tí ẹni tó ní í jẹ́. Ìdí nìyẹn tí ìwé Mátíù orí keje ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 20 fi sọ pé igi rere kò lè so èso búburú, bẹ́ẹ̀ sì ni igi búburú kò sì lè so èso rere. Gbogbo igi tí kò bá so èso rere, a ké e lulẹ̀, a sì wọ́ ọ sínú iná. Nítorí náà, nípa èso wọn ni ènìyàn yóò fi mọ̀ wọ́n. Tó bá jẹ́ pé ti Kristi ni ọ́, àwọn ènìyàn yóò rí ìwà Kristi nínú rẹ. Èyí li a tún mọ̀ gẹ́gẹ́ bíi pé Èso ti ẹ̀mí ń bẹ nínú rẹ. Yẹ ara rẹ wò, ǹjẹ́ ìwà rẹ ṣàfihàn ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra-ẹni ní ìjánu? Gàlátíà orí 5 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Tí àwọn nǹkan wọ̀nyí kò bá tọ́ka sí ọ, á jẹ́ pé ó ṣeé ṣe pé Ọlọ́run kọ́ ló ní ọ. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ìpín méjì ló wà nínú ẹ̀mí ìjọba òkùnkùn àti ìjọba ti Ọlọ́run, ẹnikẹ́ni tí kò bá jẹ́ Ọlọ́run ló ní í, á jẹ́ wípé èṣù ló ní í. Ẹni yìí yóò máa kópa nínú àwọn iṣẹ́ ti ara gẹ́gẹ́ bí a ṣe kọ nínú ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21. Nígbà tí o bá ka ibi kíkà náà, ìwọ yóò rí i pé ọ̀pọ̀ àwọn ènìyàn tó ń ṣe àwọn nǹkan wọ̀nyí kò tilẹ̀ mọ̀ pé àwọn ń hùwà ní ìbámu pẹ̀lú ẹni tó ní wọ́n, èyí tí ń ṣe èṣù. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀ àwọn ènìyàn tó ń ṣe ìlara máa ń rò pé ó jẹ́ ìwà ènìyàn lásán láti lara. Wọn kò mọ̀ pé ìlara lè dúró nínú ọkàn wọn nítorí ẹni tí à ń pè ní ìfẹ́ fúnra rẹ̀ tí í ṣe Ọlọ́run wa, òun kọ́ ló ní wọ́n. Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 16 pé ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe, ìbáà ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọràn sí òdodo. Nígbà tí Kristi bá di ẹni tó ní ọ́, ìwọ kò ní máa hùwà ní ìbámu pẹ̀lú ìwà èṣù. Jọ̀wọ́ ayé rẹ fún un lónìí tí o kò bá tíì ṣe bẹ́ẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: ẹnikẹ́ni tí o bá jọ̀wọ́ ara rẹ fún, ẹnikẹ́ni tí o bá fi ìwà jọ, òun ló ní ọ́. Yẹ ara rẹ wò lónìí, ta ló ní ọ́? Látàrí àwọn èso ìwà rẹ, béèrè lọ́wọ́ ara rẹ ní tòótọ́ pé ta ló ní ọ́? Ṣé ti Ọlọ́run ni ọ́ àbí ti èṣù? Orin Olúwa èmi sá ti gbóhùn rẹ.
Èmi ṣáà ti gbóhùn rẹ̀, ó ń sọ ìfẹ́ rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ sún mọ́ ọ. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, síbi àgbélébùú tó kú. Fà mí mọ́ra, mọ́ra, mọ́ra Olúwa, síbẹ̀ jẹ́rẹ̀ tó níye.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 28, orí 29 àti orí 30 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí.
Kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.